Dey my side. Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, jẹ́ ká gbàdúrà. Láyé wa dára, kó láyọ̀ kó lóyìn, ọlọ́dún kò sálọ. I go pray for you, I go fight for you, my desire for you is more than I can explain. Èló lówó orí ẹ̀, ṣọ́ta 1 million, $1 million. Lẹ́yìn bóyá tell your mommy we go pay how much is 1 million, $1 million. Lẹ́yìn bàbá, na bíbí àmọ́ni, ìjọ ìjọ la wọ́n sọ fún mi. Na bíbí àmọ́ni, ìjọ ìjọ la wọ́n sọ fún mi. Ta ló ní bébí mi ò lè jó? Wọ́n ní kò lè fẹsẹ̀ rájò. Bíbá ní jó awẹ́lẹ́wà o, wọ́n fẹ́ mú wọn tọ́ o. Dem say we no go last, dem say na we do pass. Dem be tell us all o. This one na my talent o. Èló lówó orí ẹ̀? Tó bá 1 million, $1 million. Lẹ́yìn ló sọ wẹ́, tell your mommy I go pay how much is 1 million, $1 million. Bóyá lẹ́yìn ta ló sọ pé kò kọ̀kọ́? Omi ìlú kọ̀ọ̀kan. Omi ìlú kọ̀ọ̀kan. Ta ló sọ pé kò kọ̀kọ́? Omi ìlú kọ̀ọ̀kan. Omi ìlú kọ̀ọ̀kan. Àwọn ọmọ àdínú wọn tó. Àdìmọ̀wáyà. Àwọn ọmọ mi ṣubú. Ẹyẹ bàbá. Àwọn ọmọ àdínú wọn tó. Àdìmọ̀wáyà. Àwọn ọmọ. Ó yá lẹ́yìn ìwọ́n tó jẹ́ pé ògo ló jí ẹ̀ lóru. Ògo ló jí ẹ lóru èdè. Ògo ló jí ẹ lóru àná. Ọkọ̀ Tinúkẹ́. Ògo ló jí ẹ lóru èdè. Ọkọ̀ Tinúkẹ́. Ògo ti yẹ tẹ́tẹ́ lábàáyé. Táwọn ọ̀tá ẹsẹ̀ lókè mi. Àní ògo ti yẹ tẹ́tẹ́ lábàáyé. Táwọn ọ̀tá ẹsẹ̀ lókè. Ó yá lẹ́yìn wọ́n lọ́wọ́ wọn, wọn lógo láyé. Ọkọ̀ Tinúkẹ́. Báwo ló ṣe fẹ́ lógo lọ́rùn? Tinúkẹ́ bèbí lọ́wọ́ wọn, wọn lógo láyé. Báwo ló ṣe fẹ́ lógo lọ́rùn? Àtinúkẹ́ ṣe wọ̀ lọ́wọ́lọ́wọ́ láàrin èrò. Tinúkẹ́ bèbí òrùba nìyẹn láàrin àṣà. Ṣé wọ́n lọ́wọ́lọ́wọ́ láàrin èrò orí? Ayálẹ́yẹ òrùba nìyẹn láàrin àṣà. Ẹ bá fọmọ lọ́wọ́ lọ́rùn sílẹ̀ o. Ẹ jẹ́ kí Tinúkẹ́ kó jáyé o. Ẹ bá fọmọ lọ́wọ́ lọ́rùn sílẹ̀ lélẹ̀. Ẹ jẹ́ kí Tinúkẹ́ kó jáyé o. Yorùbá mi kí Fàrídà. Fàrídà gbogbo London yẹn. Ọmọ ní Fàrídà yé mo bá ròde. Fàrídà náà sùpàdé oníkan ẹ̀. Gbogbo London connect yé mo bá ròde o Fàrídà. Àsùpàdé oníkan ẹ̀. Fàrídà ìwọ́n màkẹ́tì lójú rere bàbá.
Àtinúkẹ́ ló sọ pé ibi tí mo bá kọjá.
Mo ti lọ kára.
Àwọn kan bá mi
Mo ní nínú ayé, àdúgbò ló fọkàn ṣe.
Tó bá ra rẹ̀
Nínú ayé, mo ti lọ kára.
Àwọn jẹ́ tèmi bọ̀. Òtún wá jẹ́ bàbá ra fún wọn. Lẹ́yìn sóhun ló fi ṣàrà fún wọn. Àtinúkẹ́ torí ọ̀rá àlùkò. Torí ọ̀rá àlùkò. Irú ìrírí o.
Tí mo rí lọ́wọ́ kan rí.
Ṣùgbọ́n àánú tí mo rí lọ́wọ́ kan rí. Irú ìrírí o.
Tí mo rí lọ́wọ́ kan rí.
Èdùmàrè ti fún ẹni mọ̀dé. Èdùmàrè ti fún ẹni mọ̀dé.
Thanks for watching Gboah TV. Remember to subscribe to our channel for more awesome videos. As we regularly release new content, we reward our top commenters every month. Thank you.